Káàbọ̀ sí abala ìròyìn lérèfé látorí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, títí di àsìkò yìí ni ẹnu àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà kò ti kò lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ìpinnu rẹ̀ hàn láti ní àpéjọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti lè jíròrò lórí àwọn ìdojúkọ ọ̀dọ́ pẹ̀lú ọ̀rọ̀ àìríṣẹ́, ètò ẹ̀kọ́ àti ipa wọn nínú òṣèlú. Lẹ́yìn tí ààrẹ ti sọ ọ̀rọ̀ yìí nínú gbólóhùn rẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àyájọ́ àjọ̀dún ìṣèjọba àwarawa ni àwọn kan ti fi ara mọ́ ọ̀rọ̀ náà tí àwọn tó kù sì tako ètò àpéjọ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà ìpínlẹ̀ Ògùn ti sọ̀rọ̀ lórí ìdí tí àwọn iléèwé tí ó wà ní ìpínlẹ̀ náà ṣe jẹ́ èyí tí ó máa ń jáde nínú ìròyìn gẹ́gẹ́ bí àwọn iléèwé tí kò ní ohun amáyédẹrùn. Gómìnà Abíọ́dún sọ níbi ayẹyẹ àyájọ́ àjọ̀dún àwọn olùkọ́ tí ó wáyé ní ọjọ́ Sátidé wípé àwọn iléèwé kọ̀ọ̀kan nílò àmójútó bí ó ti bu ọwọ́ lu kíkọ́ àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ fún àwọn iléèwé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan káàkiri ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ẹ̀rọ ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, títí di àsìkò yìí ni àwọn ènìyàn ti ń bá ìlúmọ̀ọ́ká òṣèré Saheed Balogun kẹ́dùn ikú ọmọ rẹ̀ Zinat lẹ́yìn tí ìròyìn náà gba orí ẹ̀rọ ayélujára lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ ìlúmọ̀ọ́ká òṣèré ti ń pẹ̀tù sí Saheed Balogun tí wọ́n sì ń gba àdúrà wípé kí eléyìí jẹ́ àṣemọ irú ẹ̀. Títí di àsìkò tí a kó ìròyìn yìí jọ ni a kò tíì mọ pàtó irú ikú tí ó pa ọmọ náà.
Yo, fam.
Yo, fam.
How you doing, nigga?
How you doing, nigga?
What's up?
What's up?
What's up?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Tèmítọ́pẹ́ Badmus tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Queen Madiva ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfihàn àwọn olórin ẹ̀mí tí ó nífẹ̀ẹ́ sí léyìí tí ó kọ wípé ìlúmọ̀ọ́ká olórin Ṣọlá Allyson jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn olórin tí ó nífẹ̀ẹ́ sí jùlọ àti wípé òun máa ń rí ẹ̀kọ́ kọ́ nínú orin tàbí ọ̀rọ̀ rẹ̀ ní ìgbà gbogbo. Ó tẹ̀síwájú láti kan sárá sí àwọn olórin ẹ̀mí mìíràn tí ó wà níbi ètò orin náà bíi Yínká Ẹrinlé, Princess Ìfẹ́mídé, Kate Ẹdúnjọbí àti Debbie. Àwọn fọ́nrán tí Queen Madiva fi sí orí ìtàkùn ayélujára wọ̀nyí ni àwọn ènìyàn ti ń fi ìfẹ́ hàn sí títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré Kúnlé Afod ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfihàn fọ́nrán àbẹ̀wò rẹ̀ sí àgbà òṣèré Oyèwọlé Olówómojúore tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Bàbá Gébú. Àbẹ̀wò yìí tí ó wáyé ní àyájọ́ ọjọ́ ìbí bàbá náà ni ó fi darapọ̀ pẹ̀lú àwọn àgbà òṣèré mìíràn bíi Ọlámídé Blessing, Yomi Ọlọ́runláyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún ayẹyẹ ọjọ́ ìbí náà tí ó sì kọ wípé jíjẹ mímu wà lọ́pọ̀ yanturu fún àwọn ènìyàn ní ọjọ́ náà. Fọ́nrán àbẹ̀wò yìí ni àwọn olólùfẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré Kúnlé Afod ti ń fi ìfẹ́ hàn sí tí wọ́n sì ń gbóṣùbà káre láé fún un bí wọ́n ti ń dunnú láti rí àwọn àgbà òṣèré níbi ayẹyẹ náà.
Ebenezer wà rẹ̀ ọ́ níbi tẹ́ ràn wá lọ́wọ́ dé. Ká máa jó káyọ̀ ká fògo f'Olú.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára Vincent Martins tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ VeryDarkMan ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn omidan ní ìmọ̀ràn láti yẹra fún ìwà fífi oyún de ọkùnrin mọ́lẹ̀ nítorí ó nífẹ̀ẹ́ ọkùnrin náà nígbà tí àdéhùn àti bí ọmọ kò bá sí láàárín wọn. VeryDarkMan tẹ̀síwájú wípé ìwà ọ̀daràn ni ìwà náà tí ó sì yẹ kí òfin dè é pẹ̀lú ìjìyà tí ó tọ́ nítorí ìwà náà á máa sábà fi ìyà jẹ irú ọmọ bẹ́ẹ̀ bí ó bá dáyé tán nítorí kò ní rí ìtọ́jú bàbá tí ó péye tí bàbá ọmọ náà á wá di ẹni burúkú. Bákan náà ni ó ní kí àwọn omidan má fi ìyà jẹ ara wọn nítorí irú ọkùnrin bẹ́ẹ̀ kò lè nífẹ̀ẹ́ wọn. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
But some of you ladies, because you like the person, you want to use the pregnancy to tie the person down. Now, some other people, some other guy will decide that, okay, I will just raise this child, no wahala. But let me tell you the problem that you will face. The guy cannot love you.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ṣáájú ètò Warri Again tí ó wáyé lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí ní ìlúmọ̀ọ́ká olórin David Adeleke tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Davido, Chibuzor Azubuike tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Phyno àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti kàn sí Olú ti ìlú Warri. Ọ̀pọ̀ ìlúmọ̀ọ́ká bíi Ayọ̀ Makun, Cubana Chief Priest àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní ìlú Warri fún ayẹyẹ Warri Again léyìí Tí ààrẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ìgbà kan rí Eni Amaju Pinnick jẹ́ alákòóso rẹ̀. Àwòrán àbẹ̀wò sí ààfin ní Cubana Chief Priest fi sí orí ìtàkùn ayélujára rẹ̀ bí ó ti kọ wípé fún ìgbà àkọ́kọ́ tí ó wà ní Warri ni wọ́n kọ́kọ́ lọ sí ààfin láti júbà Ọba Olú ti ìlú Warri. Ayẹyẹ Warri Again yìí tún wáyé lẹ́yìn èdè-àìyedè tí ó wáyé láàárín Davido àti Pinnick ní oṣù kẹwàá ọdún tí ó kọjá látàrí wípé Davido kò lọ síbi ayẹyẹ náà gẹ́gẹ́ bí àjọsọ wọn lẹ́yìn tí Pinnick san owó iṣẹ́ fún un. Àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé àwọn méjèèjì ti yanjú ọ̀rọ̀ náà ní oṣù kẹta ọdún tí a wà yìí láì dé ilé ẹjọ́. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.